Aláàfin ní Ṣàngó, Ṣàngó ní Aláàfin. Táwa ní òní pé báwo ni títí Aláàfin ṣe jẹ́. Aláàfin Ṣàngó, nínú gbogbo àwọn Aláàfin tó ti jẹ ní ilẹ̀ Ọ̀yọ́, ní ilẹ̀ Yorùbá, ó jẹ́ Aláàfin kẹta. Tí a bá wò, Ọ̀rànmíyàn ní Aláàfin àkọ́kọ́, tó dẹ̀ jẹ́ pé Dàdá Àjùwọ̀n ní Aláàfin Àjàká tó jẹ́ Aláàfin ẹ̀kejì tó tó di pé ó kan Ṣàngó. Mo wá fẹ́ yán kinní kan fún yín tí orúkọ kábíyèsí, kábíyèsí tá à ń pè lénìí, ó wá láti pípe bá a ṣe máa ń pe Aláàfin Ṣàngó. Aláàfin Ṣàngó jẹ́ ẹni takuntakun, jagunjagun ni Aláàfin Ṣàngó jẹ́, tó dẹ̀ jẹ́ pé ó sa gbogbo apá ipá láti rí i pé ogun ò wọ ìlú Ọ̀yọ́. Gbogbo ohun tó bá dẹ̀ ti ń sọ náà ní abẹ́gẹ́. Àwọn èèyàn máa ń rò pé ẹ fi títí Aláàfin Ṣàngó ó yàtọ̀, kò sẹ́ni tó ṣe é bí o, kò sẹ́ni tó lè bí kábíyèsí, kò sí ẹnì kankan. Ohun tó bá ti wí lábẹ́gẹ́ o, kò sí ẹnìkan tó lè ní pé bákan ni ti tòun ṣe jẹ́ tó lè lọ tó lè fọwọ́ la idà kábíyèsí Ṣàngó. Láti ipa pé àwọn èèyàn máa ń sọ kábíyèsí náà ni a ti mú kábíyèsí